Ó dójú ẹ̀ wò. Ṣùkúrà Fújì sọ̀kò ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí Táyé Currency lórí ọ̀rọ̀ òun pẹ̀lú Alhaji Wasiu Alabi Pasuma. Nínú fọ́nrán yìí, ẹ tún gbọ́ kò bákùngbé ọ̀rọ̀ tí Ṣùkúrà òní Fújì tó tún sọ ránṣẹ́ sí Táyé Currency. Ó ní ọmọ àlè, wípé ọmọ àlè ni ó sọ wípé ó fẹ́ mọ̀ rí ẹgbẹ́ bàbá tiẹ̀ fín, wípé Táyé Currency gbàwó gan ló di èèyàn nídìí iṣẹ́ orin Fújì, èèló gan ló ní lọ́wọ́, èèyàn mélòó ló sì mọ́ gan pẹ̀lú tó fẹ́ máa rí Pasuma fín, pé ṣebí Pasuma ló sọ ọ́ dèèyàn lẹ́ni nídìí iṣẹ́ orin Fújì tó wáá fẹ́ máa ṣègbéraga sí Alhaji Wasiu Alabi Pasuma. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ńlá tún lélẹ́yìí, òkú ọ̀rọ̀ burúkú ni fún Táyé Currency o látẹnu Ṣùkúrà Fújì. Ẹ ti jẹ́ ká jìjọ wò fọ́nrán yìí, ẹ̀yin èèyàn, kẹ̀dẹ̀ máa fèrò yín nípa ìsí comment. You are welcome to CrossBlog TV. Remember to subscribe, like, share and follow us.
Wọn jẹ́, ẹ bá wọn jẹ́, ẹ bá wọn jẹ́, yóò padà bàjẹ́ fún mi. Adéjọkẹ́ Currency ṣe tiri ṣùkú bá sí o. Ọlọ́run aládé èyí lẹ́wúrò kò tiẹ̀ papọ̀ o. Ọlọ́run èyí Alábí Pasuma ni o. Òun ló sọ pé kẹ́líbọ́dì kó máa bọ̀, tó bá rí mi fi máa rí ẹ fi jọ tọ́ mi lé bàbá Yẹ́mi sí ẹjọ́. Ọmọ àlè tó sọ pé òun ni o, Táyé Currency, ọmọ àlè tó sọ pé òun ní akẹ́tàtà lójú ọlọ́rọ̀ rẹ o. Ṣùkúrà, ọmọ àlè tó sọ pé òun ní ó wá fẹ́rẹ́gbẹ́ bàbá ẹ̀ fín, kí ló dé? Ó fẹ́rẹ́gbẹ́ bàbá ẹ̀ fín, kí ló dé? Ìyálàyà dàdìyẹ ìbọn náà Ṣùkúrà o. Kò tó ṣeré náà ti ṣeré, kò tó ṣeré náà ti ṣeré o, kò tó dẹ̀mọ́ náà ti dẹ̀mọ́, kò tó gàrà náà ti gàrà, kò tó lọ́wọ́ wọ́n ti lọ́wọ́, kò tó lọ́wọ́ náà ti lọ́wọ́, kò tó lọ́wọ́ wọ́n ti lọ́wọ́, kò tó kọ́lé náà ti kọ́lé. Alábí Pasuma, ó ti wá gbé ẹ jáde, ó ti ń gara. Ṣé èèyàn mélòó lọ́mọ ẹ o? Ọlọ́run bàbá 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 bàbá. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n lè gbẹ́gẹ̀ sí o. Ọlọ́run Àlàbí Pasuma, mi gbọ́dọ̀ rí dínkù wàláyì, mi gbọ́dọ̀ rí dínkù, mi gbọ́dọ̀ rí dínkù, mo lè gbọ́dọ̀ ṣe nọ́mà. Àlàbí Pasuma yẹn, Àlàbí Pasuma yẹn, mélòó lára Currency, mélòó lára Currency lọ́dọ̀ Àlàbí ọmọ Àdìjá ìyàwó ànàbí, wọ́n tiẹ̀ tó bẹ́ẹ̀ wàláyì. Àlàbí Pasuma ooo, bàbá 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 wa.
Àbẹ́yìn èèyàn rí wípé eléyìí lẹ́tìkẹ́ ó gbẹnu tán gidigidi, seriously ni. Ó kọ ọ̀rọ̀ lẹ́rí tí Ṣùkúrà Fújì tún jù ló Táyé Currency yìí. Ṣe rí i pé Táyé Currency ṣé kò ti wọ gàù báyìí, ṣé kò ti wọ one chance lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Alabi Pasuma? Torí àwọn tó nífẹ̀ẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, wọn ò tiẹ̀ fẹ́ mú un ní kékeré pẹ̀lú Táyé Currency ni. Ó kọ ọ̀rọ̀ burúkú burúkú òní wọ́n ń jùlú at every given opportunity. Kí ni èrò tiyín lórí gbogbo ohun tí Ṣùkúrà Fújì tún sọ lu Táyé Currency lọ́tẹ̀ yìí? Ẹ máa jù sí comment. Ẹ tẹ̀já ka comment kan sí méjì lábẹ́ fídíò ìkàtẹ́ ẹ̀gbọ́n opinion one or two people náà tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ tí Ṣùkúrà Fújì tó sọ lu Táyé Currency yìí. A rí commenter kan, Ọmọ Làbákẹ́, ó ní, "This one na aro patient o. We know say make you no ṣe wèrè, but ẹ bá wa ṣí ìjáàbù dànù àǹtí yìí." À ó ga o. Wọ́n ní kó sí ìjáàbù dànù, kí Ṣùkúrà ó ṣì ìjáàbù dànù kó tó di pé a máa ṣe wèrè fún Táyé Currency. Ó ga. Another commenter, Abisola Aminat, ó náà ní, "My own question is the beat for the song she's singing or another person dey sing low ground wey we no fit hear? Na question o." Ṣé nǹkan tí Abisola ń tún mean ni wípé ijó àti orin tí àǹtí Ṣùkúrà ń kọ kò papọ̀ mọ́lù tí wọ́n ń lò fún ni, àbí? Ó lágbára o. Queen Àṣàbí náà ní, "Àgbákò Pro Max, Ọlọ́run ó kò yín yọ o." Àbí o, àgbákò gidi lélẹ́yìí o, ó lágbára gidi ni. Another commenter, Rafiat Fred, ó náà ní, "Wèrè mà ti wá pọ̀ lọ́jà báyìí o." Ọ̀rọ̀ yìí lágbára o. Gbàgbó sábẹ́ comment section gan lásán, ó le koko. Akéwùlà Ọ̀làrẹ̀wájú náà ní, "Tí ẹ ti bàjẹ́, ṣe bí àwọn yòókù rẹ̀ ti ń kọ́ rèé." Òkè wọ́n tún ní àǹtí Ṣùkúrà ò kọrin dáadáa. Ẹ gbọ́, ṣé wọn kọrin dáadáa lóòótọ́? Túndé Yunus náà ní, "What's the meaning of all this nonsense?" Ah, òkè o, ìbéèrè tún nìyẹn.
Daoud Toib náà tún ní, "Na now I finally know say Taye Currency don price market wey e no go fit buy." Honestly, ó ti buy market gidi gan because wàhálà eléyìí ó pọ̀ lápọ̀jù. Moshood Halima náà ní Ṣùkúrà ti fa igbó orí sàárè yó à, ó lágbára o. Adenike Àjọkẹ́ Balógun náà ní, ta ló gbẹ́nu ajá lady yìí bọ ẹ̀kọ́ báyìí? Ó mà wá lágbára o. À, àwọn gbàgbọ́sì yìí gan-an lásán, ẹ̀yin èèyàn. Amusat Hafiz náà ní sọmọ rèé, wàláì àgbo ọmọ yìí ti padà ru paná. Ó lágbára ò, gbàgbọ́s táwọn èèyàn jù ló Ṣùkúrà gan-an ó le koko, àfi bí ìgbà wípé Ṣùkúrà gan ló ṣe Alhaji Wasiu Alabi Pasuma ni, torí wọ́n really fún ní gbàgbọ́s gidigidi lábẹ́ comment section yìí ni. Kí lè ro tiyín, ẹ̀yin èèyàn? Ẹ máa bá mi jù sí comment. Ṣé lóòótọ́ ni pé àǹtí Ṣùkúrà, orin tán ń kọ àti ijó wọn kò bá lò mú gẹ́gẹ́ báwọn commenters kan ṣe ń sọ, àti pé sẹ́yìn náà fi pé òye kan yọ̀ jáàbù sọnù kan tó máa ṣe wèrè fún Taye Currency? Ẹ máa jọ opinion ti yín sí comment. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì tàbí tẹ́ fẹ́ kàn sí wa fún ìbéèrè kan àbí míì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà ní orí Facebook page wa. Ẹ ti jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà yìí ní ráńpẹ́ ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.